Hello, Bàmọ́rí. Bàmọ́rí mọ́rí, Bàmọ́rí mọ́rí. Bó o ní Bàmọ́rí? Ẹ dákun, ṣé ń sáyé bẹ́yìn ṣe ń ṣe òun? Bàmọ́rí, nígbà tẹ́ ń lọ sí ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ yìí tẹ́ ń lọ, àwa lè dágbére fún un. Ìgbà tẹ́ wà dé tọ́nà tí wàá ṣe ìyanu, ẹ wá gbé mọ́tò bọ̀gìnì bọ̀gìnì dé. Ẹ wá lè sọ pé à bó o ní o, Àyọ̀ká ọ̀sọ́ o, kí n sì ní àwọn ẹ mọ̀ káàbọ̀ o, Bàmọ́rí, kì í sọ pé mọ́tò tuntun tí mo ṣe rà rèé o, kí n sì ní à ẹ kú oríire mọ́tò, kí n sì gba búrẹ́dì mọ́tò. Mo mọ̀ pé búrẹ́dì gan-an ló jẹ́ sọ̀rọ̀ yìí tẹ̀ ṣe pè mí pé mo ti dé o. Àmọ́ ṣe wá rí bẹ́ẹ̀ tí ẹ pè mí o, kò dùn mí. Ẹni kí ló dùn mí jù? Àbámọ́rí ó bọ́ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ sì dé náà nìyá mọ́rí sára gèlèmọ̀ gèlèmọ̀ náà sáré sára dé ta. Látọjú fèrèsé ilé wa mú kú tí mo gbàrà tẹ̀ ń dá lóru lẹ dé. Ní wọ́n bí aago 10 sí 11 ọ̀hún. Nìyá mọ́rí ṣe àyà gèlèmọ̀ gèlèmọ̀ dé ta. Ní sáré ń kí yín à, kíní kan o, kíní kan o. Wọ́n sì ń fà yín pé ẹja wọlé, lẹ bá mú ìyá mọ́rí, lẹ sáré ń fà wọ́n padà. Àti inú mọ́tò lẹ́yìn ti bẹ̀rẹ̀ sí ní wẹ mọ́tò bọ̀. Mo sá ń gbọ́, hú, hey, hú, hey, ìyá mọ́rí ní inú mọ́tò, kí ló dé? Ṣé bẹ́ẹ̀ sì ń wọlé kẹ́ tó mọ kó fúnra yín kóbákóbá? Ẹ́, kí ló dé tẹ́ ẹ̀ wọlé, Bàmọ́rí? Ẹ́, ẹ̀yin kọ́, ẹ̀ ìdè, ẹ̀ ra mọ́tò. À, bá mọ́tò tuntun ọ̀sára gidi tán kọ plate number, ehun tó bí mẹ́ta sí bákan bákan, mo rí ọ̀kan ẹ̀sán àtẹ́ta ni. Ẹ̀yin kọ́. Ah, ó dá ń gbà wọn o. Tọ́ èmi ṣe bí pé ẹ ti dé ni o. Ah, tọ́, ó dàbọ̀ o. Àyọ̀ká ọ̀sán o, ìsọmọ. Ah! Sẹ́rí, ìyá mọ́rí ó gbà. Tí ìyá mọ́rí bá tú ilé ayé wá, tó bá ti rí mi Àyọ̀ká ọ̀sán bá tí mò ń bọ̀ ní apá ọ̀tún, yóò mọ̀ gbà tó ṣe họ ni, kò ní sẹ́rù wa mọ́. Mo kóbá, mo ṣàkóbá fún lọ́dọ̀ ọkọ rẹ̀.